Kàn balẹ̀ iná gángan lórí tí ó ń jáde lápá bẹ̀yẹn o látẹnu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní bí bàbá ṣe ṣe bẹ́ẹ̀ pé ọdún 7 lórí àlééfà gẹ́gẹ́ bí ààrẹ torílẹ̀-èdè Nàìjíríà. Sẹ́ẹ̀sì gbàgbé, ọjọ́ 29 oṣù karùn-ún yìí ẹ̀ńgágámọ̀ ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu iná ló pé ẹni ọdún pé ọdún 7 lórí ipò àlééfà ààrẹ torílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀ńgangan ló fa àwọn ọ̀rọ̀ yẹn jáde níbi tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti ṣe bẹ́ẹ̀ fohùn léde wípé gbogbo àwọn ètò tòun ti retí ìsọdọ̀tun eléyìí tó ní ṣe pẹ̀lú rẹ̀ yẹn gangan tí ìṣèjọba rẹ̀ tó là kalẹ̀ fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà, èyí gangan ló jẹ́ pé ẹ lọ́ọ́ rèé fọkànbalẹ̀ lé lórí o. Láìpẹ́ láì jìnnà, àwọn nǹkan wọ̀nyí yóò bẹ̀rẹ̀ sí ní mọ́ gbìnà yá lápá abẹ yẹn, yóò dàbí dánmọ̀ ní. Ẹ lọ́ọ́ rèé fọkànbalẹ̀ gangan èyí lórí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó sọ níbi ọ̀rọ̀ tó ń ṣe pẹ̀lú ìsàmì ọdún 7 eléyìí tó gorí ipò àlééfà gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àkálẹ̀ rèé tó ṣàfihàn rẹ̀ níbi tí ààrẹ ti ń sọ̀rọ̀.
To many of you, I cannot offer the political positions, but be patient. There are so many things coming that will be great, and you'll be proud of belonging to this party. It's the party of your choice. Broom is the symbol. Sweep the dirt away. Be hopeful. Renew your hope. Embrace your children. Embrace life the way it is. Nigeria will be great. We are very happy. I thank all of you for the endorsement. God bless you. God bless Nigeria.
Èyí gangan lẹni tó jẹ́ mínísítà fólúùlù ilẹ̀ yìí, Nyesom Wike, iná lòun náà mọ̀ fohùn lédè ní ìlú Àbújá níbi tí wọ́n ti ń sàmì àyájọ́ ọdún 7 eléyìí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó gorí àlééfà. Wike òun náà mọ̀ fohùn lédè níbi tó ti ń jẹ́ kó lè mímọ̀ pé ṣe é rí o, lórí àwọn àkànṣe iṣẹ́ eléyìí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti gbé ṣe lásìkò tó gorí àlééfà gẹ́gẹ́ bí ààrẹ torílẹ̀-èdè Nàìjíríà, àfọ́jú ẹ̀dá nìkan èyí gangan ni ó rí wípé tí ó sì mọ tún máa bẹnu àtẹ́lu ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé bàbá iná ni ò ṣe tó, kò ṣe bẹ́ẹ̀ ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ kó ṣe lápá abẹ yẹn. Wike ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lọ́tún lọ́sẹ̀ níbi tó ti ń ṣàlàyé àwọn àkàìmọye àkànṣe iṣẹ́ eléyìí tó ṣe fojú rí tó ti ṣe bẹ́ẹ̀ fi hàn wípé ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ṣe gudugudu méje tòun ti yàyà mẹ́fà lápá abẹ yẹn. Nígbà tó wá ń jẹ́ kó di mímọ̀, ó ní ẹ jẹ́ ká ti bi ìlú Àbújá tó jẹ́ olúùlú ilẹ̀ yìí ká ti wò lápá abẹ yẹn, ẹ ti rí i pé ìṣèjọba rẹ̀ ó mú yẹ̀sì gẹ́gẹ́gẹ́gẹ́ ni lásìkò tó gorí àlééfà. Ó wá ní àwọn mọ̀ dúpẹ́ o fún Elédùà fún àtìlẹyìn yẹn lápá abẹ. Bẹ́ẹ̀ náà làwọn tún gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu torí pé kí ni ọmọ ẹni bá dára ó yẹ ká wí. Ààrẹ ṣe gudugudu méje tòun ti yàyà mẹ́fà láàrin ọdún 7 tó gorí àlééfà. Àwọn afọ ẹ̀ ó wá jẹ́ kó di mímọ̀ pé àfọ́jú ẹ̀dá nìkan àbí àwọn aláìmoore iná ni wọ́n ní ìgbésẹ̀ eléyìí tí ààrẹ ti ń gbé látijọ́ yìí kò mú yẹ̀sì lápá abẹ yẹn. Wike iná ló ń ṣe àtìlẹ́yìn ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú pé ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ṣe bẹ́ẹ̀ pọ́dún 7 lórí ipò àlééfà yẹn.
We're here. I will believe we have discussed with the contractor manager to the company. This will also be completed as part of our projects for Mr. President to inaugurate during his anniversary for his second year in office. Frankly speaking, like I've always said, the people of Abuja deserve the best, and the contractors are doing their best. I can assure you that. For me, there cannot be anything less. And Mr. President has said before, Nigeria deserves the best. And we will do everything we can To make sure that we give them the best. You can see the infrastructure in terms of road is unimaginable. I will continue to do that. All we are saying is the citizens, the residents also to perform their own obligation so that we all work together for the interests of Abuja and the entire Nigerians. But we're happy, I must tell you the truth. The contractors are doing very, very well with the kind of quality jobs that we have seen. We are very happy.
Your Excellency, sir, one feature we have observed at that Wasa, unlike what we used to see other places, there is not a street light there. Is it an oversight or what?
You remember that this job, that of Sex 2 leading to Wasa, was not awarded by this administration. Done very, very well. Very, very well. It's unprecedented. I know the problem I have in this country is that even if you don't like somebody as a person, but when he does the good thing, you say, "Look, yes, I'm not in good terms with him, I don't like him. However, he's doing well, or he has done well." Opposition does not necessarily mean anything good you say is bad. Mr. President has done tremendously well. And that's why you see every nook and corner of this country, everybody said, "Look, given that opportunity again, in the next 2 years, 4 years, you'll see what is going to happen." So I am quite happy with the achievements Mr. President has recorded, particularly as it concerns the Federal Capital Territory. It had never happened before. Let's tell ourselves the simple truth. All of us were critics that Abuja has not been working and Abuja is working. Who has made it to work? It's Mr. President. So I always like to concentrate and focus on the assignment that we are purely responsible. So Mr. President has done very well. Very, very well, I can tell you that.
Bẹ́ẹ̀ sì rèé, eléyìí tó ní í ṣe pẹ̀lú awuyewuye bí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu bóyá ṣe bẹ́ẹ̀ dá sí méjì báyìí, èyí tó fi pé ọdún keje tó gorí àlééfà ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, iná ní ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ló ti bẹ̀rẹ̀ sí ní gbòde kan lápá abẹ yẹn, níbi tí àwọn kọ̀rẹ̀kọ̀rẹ̀ wọ́n ti ń gbóríyìn fún ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí àṣeyọrí àtàwọn ìgbéga eléyìí tó ti gbé ṣe láwọn ẹ̀ka ẹ̀ka tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà, èyí náà lárí ọ̀kan lára àwọn kọ̀rẹ̀kọ̀rẹ̀ lẹ́ka òṣèlú yìí lọ́wọ́ wá ṣe bẹ́ẹ̀ bẹnu àtẹ́ lù wípé láàrin ọdún 2 yìí kò tí ì sí nǹkan pàtó báyìí táwọn ti bẹ́ẹ̀ fìdí rẹ̀ múlẹ̀ wípé ó jẹ́ nǹkan bí àṣeyọrí eléyìí tó ti wáyé látìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gorí àlééfà. Àkálẹ̀ ọ̀rọ̀ yẹn òun náà rèé.
Of this government, just like any other Nigerian, they have not done well at all. And I will say so because there are indicators all over the place. If, as a student of global economics, I would like to say that when you embark on certain economic policies that will impact very negatively on the people that you govern, you must also, in the same vein, initiate factors that will mitigate the pains that will be experienced by these people. Unfortunately, you devalue your currency, you remove subsidy both on energy, subsidy on energy and transportation. You have increased the MPR, that is the monetary policy rate. And so there's no way that any country can survive that, especially a developing economy such as our own. More so that we're not a producing country. I know of the Asian tigers, countries like Malaysia, Indonesia, around that axis. The only country that survived this kind of policy was Singapore, because the man then, Lee Kuan Yew, said that, no, I know the implication of this, devalue the currency, remove subsidy, increase banking rate. There's no way that any developing economy Can survive that.
can survive that.
Especially in Nigeria, it's not a producing. We're not producing anything.
Ẹni tó jẹ́ àlùfáà àjọ bíṣọ́ọ̀bù àgbà tẹ́lẹ̀ rí ti ìjọ Kátólíìkì ti ìlú Àbújá, John iná ló mọ̀ fohùn lédè ní àìpẹ́ yìí níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó ṣe pẹ̀lú àwọn akọ̀ròyìn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, bóyá ṣe bẹ́ẹ̀ pé ọdún 2 lórí àlééfà yẹn náà ṣe ni. Níbẹ̀ ni ẹni tó jẹ́ olórí àwọn àlùfáà àjọ Kátólíìkì tẹ́lẹ̀ rí ti ìlú Àbújá ló wá ń jẹ́ kó di mímọ̀ wípé kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó gbọ́dọ̀ ṣe àyípadà sí àwọn ìlànà àátọ̀, àwọn ìlànà iṣẹ́ rẹ̀ yẹn lójú láti jẹ́ kí kó mú yẹ̀sẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó jẹ́ kó di mímọ̀ pé bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀ jáwé olúborí lọ́dún 2027 tí ń bọ̀ yẹn, gbogbo rẹ̀ ó gbọ́dọ̀ mú yẹ̀sẹ̀ lápá abẹ yẹn. Lórí ọ̀rọ̀ yẹn náà ìgangan ni àlùfáà jọ ń sọ lé lórí o wípé lójú náà jẹ́ kí gbogbo rẹ̀ kó so èso re lórílẹ̀‐èdè Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n gbọ́dọ̀ mú àyípadà dé bá àwọn ìlànà iṣẹ́ eléyìí tí wọ́n ń lò fi tukọ̀ lẹ̀ yìí láwọn gbogbo ẹ̀ka ẹ̀ka tí ń bẹ lóde Nàìjíríà. Iná lọ̀rọ̀ yẹn ló bá dé lápá abẹ yẹn. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ torílẹ̀-èdè Nàìjíríà iná ni wọ́n mọ̀ fohùn léde lọ́jọ́bọ̀ Thursday tó kọjá yìí tinú ọ̀sẹ̀ tá a wà yìí gángan mọ̀ ní o, níbi tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ń bójú wo àwọn àkànṣe iṣẹ́ eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti gbéṣẹ́ ní nǹkan bí ọdún 2 tó gorí àlééfà torílẹ̀-èdè yìí. Ẹ̀yìn gangan lẹgbẹ́ àwọn òṣìṣẹ́ yẹn wọ́n wá jẹ́ kó di mímọ̀ yìí pé sẹ́ẹ̀rí o, àwọn ìlànà àtọ̀ ìlànà iṣẹ́ yẹn eléyìí tí wọ́n fi lélẹ̀ nígbà tí wọ́n gorí àlééfà yẹn kò mú nǹkan rere bá orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, bí kò ṣe pé ìnira tòun ti ìpèníjà ẹ̀yìn gangan ló fi sílẹ̀ o sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lára. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ wọ́n jẹ́ kó di mímọ̀ yìí pé sẹ́ẹ̀rí ìlànà eléyìí tó ní ṣe pẹ̀lú ti ẹ̀ka ètò ọrọ̀ ajé yẹn tí wọ́n fi lélẹ̀ iná ló jẹ́ pé ẹgbẹẹgbẹ̀rún ẹgbẹẹgbẹ̀rún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń ló jù wọ́n sínú ìṣẹ́ òun òṣì. Nínú àtẹ̀jáde tẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, Joe Ajaero, tó fi léde lórí ọ̀rọ̀ yẹn, ó ní ẹ wò ó, jẹ́ rí púpọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ torílẹ̀-èdè Nàìjíríà lásìkò tí ìṣèjọba ti ń bẹ lórílẹ̀-èdè yìí lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí tó gòdè àlééfà, àwọn nǹkan yìí ìnira iná ló mọ̀ dà sílẹ̀. Ẹ̀wẹ̀ ìyẹn ló wá fa èsì ọ̀rọ̀ tí ẹgbẹ́ òṣèlú APC wọ́n wá kojú gbòòrò sí ẹgbẹ́ òṣèlú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ilẹ̀ yìí látàrí bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń bẹnu àtẹ́ lu ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n wá pé NLC ní aláìmoore ẹ̀dá eléyìí tó yẹ pé àwọn èsì àwọn ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu wọn yẹn kò mọ̀ yẹ kó rí bẹ́ẹ̀ o, bẹ́ẹ̀ kò yẹ kó lọ bẹ́ẹ̀. Èyí ní ẹgbẹ́ òṣèlú APC náà wọ́n wá gbọ̀ yájà pẹ̀lú NLC lórí àwọn àhesọ ọ̀rọ̀ yẹn tí wọ́n fi léde. Ọ̀rọ̀ wádìí sọ́ta yanyan ní ẹgbẹ́ òṣèlú APC tòun ti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ilẹ̀ yìí sórílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ iná ló wáyé o lórí bí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe pé ọdún 2 lórí àlééfà. Iná ló fà á tí àkàìmọye àwọn ọ̀rọ̀ awuyewuye tó bẹ̀rẹ̀ sí ní jáde lọ́tùn tí ń jáde lósì, táwọn kan ń gbóríyìn fún ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, táwọn kan sì ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń bẹnu àtẹ́ lò ó àwọn nǹkan eléyìí tó gbé ṣe. Wọ̀nyí náà ní tòun táwọn òròyìn ilẹ̀ wa míì lẹ́ẹ̀láǹfààní tẹ́ ẹ mọ́ bá pàdé níkànnì I Am The Chiva TV. Ẹ má gbàgbé láti subscribe sí kànnì yìí, ẹ pín lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ jẹ́ kó mọ̀ wípé ìròyìn èdè Yorùbá pọ́nbélé ẹ̀ń gangan náà lọ́ọ́ máa bá pàdé níkànnì yìí, sẹ́yìn náà fi lè mọ bó ṣe ń lọ láyìíká wa, pàápàá lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí. Èmi ọmọ ní ọmọdé ni mi lọ́jọ́ orí ìwọ̀n mọ́lẹ̀ ní kọ̀rí mọ́nú mọ̀jẹ̀sì ní mẹ́niwà ẹ̀yìn mọ̀dẹ̀dẹ̀ àwọn ọ̀rọ̀ ìjẹba àbájẹkọ̀ ní ṣe làǹdarí jèwé. Gbogbo nǹkan ohun tí ń bá ṣe fọwọ́wọ́ ní kẹ́ fi ya mẹ́, nítorí ọmọdé ní kúkú mọ́ọ́rẹ́ ẹ̀yìn àgbàgbà sì máa mọ̀ tán. Ọ̀la ìfẹ́ Olúwa lèmi ń jẹ́ làwà lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ bàbá Àbàdàn tó jẹ́ balẹ̀ nílẹ̀ Ìjẹ̀bú. I Am The Chiva TV, ẹ subscribe síbẹ̀.